Ẹ dẹ̀ sọ pé máa tẹ̀ ń sọ yìí, daddy yín ni wọ́n.
He is my father. Don't vote for him.
Calm down.
Don't tell me to calm down. Yẹ mi ò fẹ́ gbọ́. Ẹ wá bó ṣe máa sọ̀rọ̀ ọmọ ẹ o. Mi ò fi mo ti káàkiri àmì ṣeré o.
Àṣàsí píníṣín ló mú honourable yìí o, ọmọ wọn ló gbàbọ̀dé fún wọn yìí.
Ó sàn kí n má ní ọmọ láyé.
Má sọ bá mi o. Kí ló fẹ́ ṣe? Ó yá, pa mí.
Ikú wo ló pọ̀ mọ́ mi?
Ààyè ni mo fún yín lọ́mọ mi, kí ló dé tẹ́ ẹ dá padà fún mi ló?
Darling, mo lajá yẹn gbà.
Igi gun nígbó àsọ̀rọ̀, ṣé bó dídí ọmọ èèyàn ló ń gun láàrin ìlú yìí?
Gbogbo aṣọ yín ti yà, wọ́n lè ṣe wèrè.
Kí ni nǹkan tó fà á tọ́ta wa fi ń ṣẹ̀sìn káwọn ọ̀pá àlà ń ṣẹ̀sìn?
Ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí o, ọyẹ ẹ̀rọ àgbà yìí mi ká.
Mo rò bóyá wọ́n sọ wípé àwọn àgbàlagbà máa ń lójú inú ni. Ẹ̀yin lójú inú, but ẹ fi rí anything.
Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Ojú tó ń pọ́n ṣe àpọ̀n púpọ̀, òṣì tó ń tawọ́ àtàlà ni, bí ṣì ò la ọmọ inú rẹ̀ ó gbọ́dọ̀ là dandan ni. Ayé tí mo wá yìí, n ó rí tèmi ṣe. Ìṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyà tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọn ọmọ àṣìlẹ́yìn ọmọ òun lọ́rọ̀ àgbà ẹ̀dáṣọ àṣírí rómi. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àdúró sí lóògùn ọ̀rọ̀, èyí tèmi ń ṣe ń ó tẹra mọ́ òun ò ní wojú. Èyí tèmi ń ṣe ń ó tẹra mọ́ òun.
Ara ìmọ̀ lọ́tí.
Ẹja tó wọnú ìrọ̀.
Máa padà wá gbọ́. Ẹ má jẹ́ ká bọ́ mi dàpọ̀ o. Ẹ ní ṣọ́ọ̀tì o. Olóúnjẹ Ayọ̀dé. Olóúnjẹ yín rèé. Oúnjẹ yìí máa ń sọ òyìnbó. Ẹ káàárọ̀.
Ẹ dúró, mò ń bọ̀ o.
Ah, ẹ ṣé. Ó ní come and chop me. Ẹ̀jẹ̀ ń jẹ ayọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ kí n sọ.
Ẹ̀jẹ̀ ń jẹ ayọ̀. Ẹ ṣàlàyé inú.
Ẹ fún mi ní àmàlà mẹ́rin.
Àmàlà mẹ́rin.
Bẹ́ẹ̀.
Oúnjẹ yìí máa ń sọ òyìnbó. Ó ní come and chop me. Ẹni jẹ́ yí òkú mọ́.
Kò pé, kò pé, kò pé.
Ẹ sorry. Ẹni jẹ́ yí òkú mọ́. Ẹ̀jẹ̀ ń jẹ ayọ̀. Ẹ ewédú àbí ẹ̀gúsí?
Ẹ̀gúsí.
Ẹ̀jẹ̀ ń jẹ ayọ̀.
Ọmọ ṣọlẹ̀ náà ni ó gbọ́mọ dìde, èyí tí mò ń ṣe yìí, èrè ní tèmi.
Sọ̀rọ̀ eyín máa wá bí.
Ẹ bá ń fọbẹ̀ sí rárá o.
Ah, kò burú. Ẹ̀jẹ̀ ń jẹ ayọ̀. Ẹran mélòó ni kí n fi sí i?
Ah, ẹ fẹ́ ránlẹ̀. Ẹ bá ń fi omi ọbẹ̀ sí àti ọbẹ̀ ẹ̀gúsí dáadáa.
Kí n fẹ́ràn lẹ̀bi báwo? Àmàlà mẹ́rin lẹ rà náà.
Àǹtí, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ lónìí. Kò wù mí lọ́kàn láti jẹ ẹran ni.
Ah, ó dáa. Ó dáa o. Owó yín jẹ́ 200.
200.
Torí yín mọ̀ ẹ́ débí. Oúnjẹ yìí ń fòyìnbó. Ó ní come and chop me, come and chop me.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹ jọ, àwọn yòókù yín ńkọ́?
Bóyá àwọn náà lè bá mi róúnjẹ.
Àwọn náà sọ, àmọ́ wọn tí ì dé pé ẹ mọ̀ pé yín gan ó ya yín láàárọ̀, ẹ tètè débí. Bóyá tẹ́ ẹ bá fi padà wá, tẹ́ wá káàbọ̀, wọn ò ti dé pé.
Ok, màmá wo time, màá ṣáà padà wá láìpẹ́. Bóyá wọ́n tún máa ẹ bá mi sọ fún wọn kí n tó dé, ṣẹ́ gbọ́?
Màá ti jíṣẹ́.
Ẹ ṣe. Ẹ abọ́ mi dẹ̀ lélẹ̀, tẹ́ bá ti bá mi páàkì ẹ̀, ẹ má jẹ́ káwọn olóúnjẹ míì kó ẹ mọ̀ pọ̀rọ̀ ògò ló máa ń dọlọ́tí o.
Ẹ̀yin nìkan náà la máa ń dúró de, ẹ má rí, màá bá yín tọ́jú ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Ajé aya o.
Àmín. Ẹ̀jẹ̀ ń di ayọ̀. Torí yín mẹ́ẹ̀ẹ́dẹ́bí mélòó? Torí yín mẹ́ẹ̀ẹ́dẹ́bí mélòó?
Ẹ ó yá, ẹ sáré tàǹkà tẹ máa tà káwọn ọ̀gá tó dé. Wọn kì í hàn láò kọ́ gbóúnjẹ wá sí irú bí. Ewédú, ewédú ni kò fi sí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Yé! Ẹ ti kó bá mi.
Kí ni nǹkan náà?
Ẹ ti kó bá mi, ọ̀gá ti dé, ọ̀gá ti dé. Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ gbóúnjẹ ẹsẹ̀ gbẹ kaba. Ẹ̀sùn, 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 ẹ̀sùn sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn. Ẹ káàbọ̀ sà.
Uh-huh. Yes. What's going on here? Kí ló ṣẹlẹ̀ ní báyìí? Who gave you the authority láti gbé oúnjẹ yìí wá sínú bí báyìí?
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́ o. Ẹ má parọ́ mọ́ mi o. Èmi kọ́, ẹ má gbàjẹ́ lẹ́nu mi o. Mo sọ fún yín pé kẹ́ ẹ gbé oúnjẹ yìí síta. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá yín ránjẹ kó máa bọ̀ níta. Ẹni wọn ò ní rí náà rí yín pé kí n jọ ẹ̀ ní pẹ́. Ẹ má gbàṣẹ́ lọ́wọ́ mi o.
You know what? Gbé oúnjẹ yìí nsìn, kó get the hell out of here. Now! Gbé nonsense bọ́ta bí báyìí. Àmọ́ èkì ever rí ẹ̀mí báyìí mọ́. The company has a canteen, okay? You don't have a right to do this. Now, what's the meaning of all this rubbish? Ṣé o realize pé a ní canteen nínú company yìí? Àbí o ti gbàgbé so soon?
Sorry.
Eh? Do you even have a right to allow her in in the first place? If this ever repeats itself, you'll be very sorry for your dear life.
Sorry, ma.
Nonsense.
Mr. Wale. Mr. Wale.
Ta ni ẹ?
Ah.
Àti olóyè.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ mọ̀ kan, mi ò ní ránjẹ ní èní, kò sí change ńlẹ̀.
Ó dáa, ẹ yọjú sí mi.
Kí yọjú sí?
Ẹ.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbà. Ẹ má jò dànù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ kàn bá mi gbé dáadáa, ẹ jọ̀ọ́. Ó ti fẹ́ dànù, ẹ má jò dànù. Ẹ Ẹ má bínú.
Ta ló ní?
Ẹ ṣáà gbé dání ná. Ẹ má yẹ kọ́bẹ̀ yẹn dànù.
Ok.
Ẹ kó má kún papọ̀. Ẹ mo fẹ́ sáré lọ dáyọ̀ lóhùn bẹ́ẹ̀ yẹn, tí má ti ṣe tán, máa padà wá gbé, máa pè yín ṣá. Ṣẹ gbọ́?
Ẹ má pè mí.
Oúnjẹ yìí máa ń fòyìnbó. Ẹ rí báwo ló ṣe sọ?
Báwo ló ṣe sọ?
Ó ní come and chop me. Ẹ jẹ́ ń jẹ ayọ̀.
Ojú ẹ̀yin gan sóyìnbó.
Oúnjẹ yìí máa ń sóyìnbó. Ó ní yes, come and chop me.
Ẹ wo ẹ̀fọ́ òyìnbó lẹ́jọ́, ẹ ti pẹ́ jù náà.
Torí yín mo débí, kò síbi tẹ́ fẹ́ tì mí sí.
Ẹ ti pẹ́ jù.
Ẹ má bínú. Ibi tí mo yà ló pọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo ti wá dé báyìí. Ó máa ń sọ òyìnbó. Ó ní yes, come and chop me.
Ẹ jẹ́ tọ́jú ẹ̀mí ara yín, tẹ́ bá jẹ lẹ́yẹ máa gbé fò.
Torí ẹ̀rọ la ṣe ń kẹ́ ti gbóúnjẹ wá.
Mo ti wá dé báyìí, ó yá.
Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fẹ́mi.
Yes.
Ọ̀nà mẹ́ta lẹ má fariwo pa mí.
Come and chop me.
Come and chop me.
Okay.
Ọ̀nà mẹ́ta lè máa bá mi tà sínsìn torí mo ní àwọn àlejò. Some of my colleagues are around, so ẹ máa bá mi tà sọ́nà bíi mẹ́ta.
Ah, ìṣòro ẹyọ kan tó wà mẹ́rin ni pé tékèwé ẹyọ kan ló kù. Àfi tí mo bá máa tà sínú plate ló kù.
No, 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 no.
Ṣé kí n ta papọ̀?
Ṣé téèwé ńlá yẹn wà?
Yes, ó wà.
Ó yá, ẹ bá mi tà sọ́nà sí ojú kan náà.
Irú ọbẹ̀ wo lẹ fẹ́?
Ẹ èmi fẹ́ lẹ́gùsí yẹn, ẹ̀gúsí yẹn ó dà bẹ́ẹ̀.
Ẹ̀gúsí náà wà okay, but ewédú yìí ó make sense pa.
Mo fẹ́ fún yín trial ni o.
Ewédú yẹn make sense gan. Ah. Ẹ ṣàlàyé.
Ṣàlàyé yìí náà.
Ẹ ṣàlàyé.
Ok, ẹ fún mi lé ewédú yẹn, but ẹ fi enough ògúnfe sí tó èmi gan ògúnfe méjì lèmi nìkan fẹ́.
Kò sí wàhálà.
Ẹ ti understand, so mo ń bọ̀. Come with the cash now.
Ẹ ṣàlàyé, mo trust yín, èèyàn ni yín o. Ẹ ṣàlàyé. Yes, come and chop me. Ẹ gbádùn ẹ̀mí ara yín o. Yes, come and chop me.
Arábìnrin tó gbóúnjẹ fún mi pé kí n gbé dání, oúnjẹ ìyá rìn dín. Hey. Ẹnìkan ló dẹ̀ máa jẹ adúrú ẹran yìí láì gbé láì tọ́ bọ̀.
Ah. Ah. Hello, Mr. Wale.
Oúnjẹ tẹ́ gbé fún mi máa rìn dín, ó ti ń tutù. Ta lẹ́ni kí n gbé fún mi ò rẹ́ anybody kó wá gbé.
Ah. Ẹ fọ́ ni gan ṣá. Ah, ṣẹ́yìn ò tí ì jẹ́ ni?
Kí n jẹ oúnjẹ olóúnjẹ? Mi ò lè jẹ, mo sọ fún yín pé mi ò lówó lọ́wọ́ lónìí tí mo lè fi ránjẹ.
Ẹ̀yin ni mo gbé wá fún, ẹ má worry.
Kí n jẹ adúrú ẹran yìí, adúrú oúnjẹ yìí.
Ẹ wò, ẹ máa ń fọ́ ní gan. Ṣé ìgbà tí mo gbé fún yín, ṣé mo béèrè owó lọ́wọ́ yín ni? Torí àwọn nǹkan tá a jọ sọ ló jẹ́ kémi gbóúnjẹ wá fún yín. Tó bá dẹ̀ tún dìrọ̀lẹ́, màá tún máa yín gbé ti alẹ́ náà wá, ṣẹ gbọ́.
Ẹ tún máa gbé mi wá nírọ̀lẹ́. Àǹtí, ẹran yìí máa pọ̀, àbí ẹ mọ nǹkan tẹ́ bù síbí ni?
Ẹ wo, ẹ lọ jẹun tẹ́ fẹ́ jẹ, má worry.
Ok, mo ti gbọ́ yín.
Ok, ó dàbọ̀, bye bye. Ìyá ìfọ́ ni o.
Ah, ó ń sòyìnbó.
Ẹ.
Ìlú wà ní gbogbo ẹ̀jẹ̀ báyìí.
Ẹ ó jẹ́ 4,700.
Ok, later. Ẹ wò, ẹ má yẹ kó jẹ́ mi lọ dànù, máa change ẹ̀ fún yín o, ẹ fẹ́ mi Ní sẹ̀mó.
Kó lè dànù. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú tọ́jú wọn. Ẹ kí wàá ní dókítà sọ pé nature sickness wọn?
Wọ́n kúkú sọ fún wa, a ní àná pé. Wọ́n sọ fún wa pé àwọn oògùn táwọn ní kí n máa lọ rà kán máa lò yẹn, ó kàn máa reduce pain wọn ni, wípé gbogbo ìrora yẹn kò sí bó ṣe lè jẹ́, ó sì máa máa ro wọ́n lára ohun tí tá a bá sọ operation yẹn fún wọn. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wọn pé kò sówó lọ́wọ́ mi ló jẹ́ kí n máa dá owó yẹn ní ẹ̀kọ́ àtàkàrà pé kọ́lọ́run jẹ́ kó tètè pé ká tó gbé wọn lọ. Owó yẹn ò lè tiẹ̀ tí wọ̀ bí kankan báyìí.
Ẹ bóyá kẹ́ ẹ padà bá mi lọ sí hospital yẹn, kẹ́ ẹ kọ́ ló bá mi ṣe àwọn findings yẹn pé èló gangan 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 ní gbogbo owó tá a máa ná ló máa jẹ́ tó máa fi ṣe operation yẹn. Tẹ́yìn bá ti mọ iye tó ń sọ pé ó máa jẹ́ tá a máa fi ṣe operation yẹn, ẹ kàn jẹ́ kémi mọ̀. Tẹ́mi bá ti mọ̀, a máa lè ti gbé wọn lọ kán ṣe operation yẹn fún wọn kí ìnira yìí kó lè kúrò ń bẹ̀. So gbogbo cost yẹn pátápátá èmi máa gbé.
Ẹ ṣe gan.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Owó yẹn pọ̀, ìyá mi.
Màmá, owó ò tó ẹ̀mí o, àlàáfíà yín ló jẹ wá lógún.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo iṣẹ́ tẹ́ ṣe lórí ìnàró ẹ̀ ní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ẹ pẹ̀lẹ́ mà. Ọlọ́run á fún yín lálàáfíà, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Àmín, o ṣé.
Ẹ kú tọ́jú. Ẹ̀yin ni mo rí kí jù, ẹ kú tọ́jú.
God, báwo lẹ ṣe máa gbé ọjà fún wọn tí ẹ ní gbowó sílẹ̀? It is not done like that.
I'm very sorry, sir. Mr. Adeshola, MD wọn ló jẹ́ kí n understand pé àwọn àti yín ti jọ sọ̀rọ̀ prior the time they came, sir.
So torí pé wọ́n ti bá mi sọ̀rọ̀ lẹ ṣe máa kọjá fún wọn tẹ́yìn ò ní lè béèrè owó lọ́wọ́ wọn. God.
Sorry, sir. It's just because, you know.
Ọjà eléèló nọ́mbà?
6 million.
6 million! I don't run this company like that.
I know, sir. I know, sir. It's.
Hello, Mr. Adeshola. Yes, good afternoon. Mo dé ọ́fíìsì nísìnyí náà sọ pé ẹ wá kó àwọn ọjà kan pé bẹ̀tẹ̀ drop owó kankan. Ẹ lóòótọ́ la jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ sọ pé ẹ ní drop owó. So kí ló wá fẹ́ ṣẹlẹ̀ ńsìn, ìgbà wo ni ká máa expect owó? Oh, 12 lọ́sàn-án ọ̀la. Oh, thank you. Thank you very much. Mo bá sọ̀rọ̀ yẹn ní 12 p.m. lọ́la. Àwọn á drop owó. But I don't want a thing like this to repeat itself.
It will never, sir. I'm really sorry, honestly. It's just because we've had quite a number of transactions with the company.
Doesn't matter. It doesn't matter. It doesn't matter. Ìyẹn ò ní pé ká tajà fún ká má gbowó lọ́wọ́ wọn náà.
Copy that, sir.
You don't run business like that.
You're very correct, sir.
Do you intend to have a company later in your life? Is this how you are going to run your company?
Sorry. I'm truly and deeply sorry, sir.
Ṣé ìyá mi?
Yes, ma.
Mo dúpẹ́.
Báwo ṣáà lára yín báyìí? Ṣó ti mú okun?
Mo ti gbádùn.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ṣé wàá rí eléyìí tó ṣe fún mi? Ọlọ́run á san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín.
Á ní fàárẹ̀ san fún ẹ.
Àmín.
O ṣé o. Bàbá ọkọ mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi. Ọpẹ́ ńlá tó tóbi. Torí tí ò bá jẹ́ ọlá Ọlọ́run ọlá ẹ̀, mi rò pé tún ìlè gbóhùn lẹ́nu mi báyìí.
Ọpẹ́ náà la máa dá ní dáhùn.
Àmín.
Ẹnu ọpẹ́ wa ò sì ní kàn.
Àmín.
Arábìnrin dàpọ̀ mọ́ bí. Wọn ò mọ̀ bí èèyàn ṣe ń béèrè ọ̀rọ̀ tẹnu òfin ní bú sọ pé sáwò.
Ẹ ṣáà wò sá.
Yọ yí ọ.
Àṣẹ.
Kò sì ní yẹ̀dá.
Àṣẹ.
Dákun mọ́ ìlú wò gan ni.
Ọ̀ṣun State ni mo ti wá.
Ẹgbẹ́ bo lọ́sùn?
Ẹdẹ.
Ẹdẹ, Ẹdẹ mọ̀ pọ̀ àrógùn. Ah, ìyá wa, ṣe é ráwọn Ẹdẹ wọ́n ṣe èèyàn. Èèyàn gidi ń bẹ lẹ́dẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ abó lóríire èèyàn tó pọ̀ ní. Yóò wá dáa fún ọ. Ò ní ṣubú dànù. Ò ní búrìbùrì kọ́ bá wọn dójú ẹ̀sìn. Àwọn tó láyé ò ní dí ọ lápá dí ọ lẹ́sẹ̀ kan máa fẹ́ gbà fún ọ lóúnjẹ. Àṣọ orí télọ̀ mẹ́rin kan bẹ tí wọ́n fẹ́ kó gbéṣẹ́ fún. Télọ̀ tó ránṣọ orí burúkú, èyí tó ránṣọ àdánù, èyí tó ránṣọ wèrè. Sọ wá rè yìí tó burú jù lè tó ránṣọ fáwọn ẹlẹ́wọ̀n kò ní mọ mẹ́sọ́mẹ́ǹtì rẹ̀.
Àmín, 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 àmín.
Ìwọ tọ́lọ̀ ń lò fáwa nínú ẹbí tiwa tó jẹ́ kí wọ́n sọ jígà, wọn ò ní sọ jígà nídìílé yín.
Àmín, àmín.
Ìjọ tí ẹ̀gbọ́n tó ń pè jígà.
Kí ló tó fi máa ń gbẹ́lẹ̀ yẹn?
Tá a máa fi gbẹ́lẹ̀ fókù, wọn ò ní lò ń lè ti yín náà.
Àmín.
Èèyàn ni ọ́, èèyàn ni ọ́, Ọláwálé. Sọ̀rọ̀ ọmọ tí mò ń wò tán bá ń sọ̀rọ̀ èèyàn, èèyàn ló jókòó tí ọ yìí. Àánú sì ni wọ́n lé tiẹ̀ náà.
Ẹ wò ó, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ọpẹ́ tẹ̀ ń dún fún mi yìí, Ọlọ́run ni. Ẹ wá ní mo ṣoore fún wọn jùjú jígà. Ah, kò síkú lójú màmá. Màmá rè ọmọge ni wọ́n á bí. Ọmọge. Ẹ wo ojú wọn, ojú wọn ti ṣe yékéyéké padà.
Ṣé ìyá mi?
Ẹ pẹ̀lẹ́ màmí, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn náà pé wọ́n kú fọmọnìyàn ṣe Mr.
Ah, ó
Wale, because tí ò bá sí títí wọn, èmi lè má mú nǹkan tó ń ṣẹlẹ̀. Mr. Wale, tí n bá ti ń lọ nísìn, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi. Mo fẹ́ ra àwọn provision fún màmá.
Again?
Torí wọ́n gbọ́dọ̀ máa mu nǹkan gbígbóná from time to time kí ojú egbò yẹn lè bá tètè jiná.
Ìwọ mọ̀ tiẹ̀ yọra rẹ lẹ́nu alókì wọ́n mọ̀ mọ̀gì.
Ṣé ìyá mi?
Ẹ jẹ́ wọn máa mu tíì náà.
Kí ni flask yẹn ṣóṣì wà tá a máa rọ mi gbóná sí?
Má ra gbogbo ẹ̀, màmá.
Àtúrà yẹn náà.
Má ra everything, ẹ má worry.
Ẹ̀dẹ̀ sáyọ ọmọ ẹ̀dẹ̀ èèyàn ni wọ́n. Ẹ̀dẹ̀.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá fún mi. Inú mi dẹ̀ ń dùn nígbà gbogbo pé ah, irú ẹ̀yin báyìí ni Ọlọ́run gbé mi kò lọ́nà. Ẹ má jẹ́ kí n tàn yín, mi ò regret pé màá ti mọ́ra. Èyí mo kàn ń wò pé ah, sírú ẹni báyìí sì kù nílé ayé ṣá, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe látọ̀dọ̀ títí mọ́. In fact, tí n bá ní kí n máa sọ gbogbo nǹkan tí ẹ ti ṣe fún wa ní ìdílé wa, kí n máa sọ bí mo ṣe ń ríro lójoojúmọ́ tí mo dẹ̀ ń fi àdúrà jagun fún yín, ah, mi ò ní lè sọ tán. Ọlọ́run bá tún lé àtọ̀nà tẹ̀yìn náà sí. Ojú ẹ̀yin náà ní rí bí ebi ò dẹ̀ ní pa yín, aburú ò ní sí yín tìrantìran. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Mo wá wò pé kí làwọn nǹkan tí mo lè ṣe láti fi sanjọ́ fún yín, torí pé ó wù mí ká má fira wa sílẹ̀ nígbà kankan. Mo ro àwọn nǹkan yìí títí títí mi ò ríro, ló jẹ́ kí n wá fẹ́ mú ìmọ̀ràn tí mo fẹ́ sọ yìí wá, tí mo dẹ̀ fẹ́ gbé síwájú yín. Mi ò wá mọ̀ bóyá ẹ máa accept ẹ̀, àmọ́ tẹ́ bá lè accept ẹ̀, inú mi á dùn gidi gan, torí pé kí ni, ó máa lè so wá pọ̀ títí ọjọ́ ayérayé, á tún lè jẹ́ ká jọ jẹ́ olùbádámọ̀ràn láàrin àwọn méjèèjì. Mo fẹ́ ká jọ máa jẹ, mo fẹ́ ká jọ máa mu, mo fẹ́ ká jọ máa sùn lórí ibùsùn kan náà, ká dẹ̀ máa jí lórí ibùsùn kan náà. Ẹ wò ó, mo ti rò títí títí, mo rí i pé nǹkan tó lè so okùn ìfẹ́ mi àti yín ró òun ni pé kí n gbà yín gẹ́gẹ́ bí aya. Ọ̀nà tí mo lè fi sanjọ́ nìyẹn. Inú mi á wá dùn tẹ́ bá lè ṣe fún mi.
Don't even go there. Ẹ jọ̀ọ́, torí ìtọ́ Ọlọ́run, ẹ má lọ síbẹ̀ yẹn rárá. Ṣé rí gbogbo nǹkan tí mo ṣe fún yín, èmi kò ṣe tèmi fọ́lọ́run ni, torí iṣẹ́ tá a rán ikọ̀ mi kò lè pa ikọ̀ mi ni. So ẹ má ronú bẹ́ẹ̀ rárá rárá. Mo ti tilẹ̀kùn ọkọ mi, mi fẹ́ ní kókó ṣe pẹ̀lú ọkùnrin kankan, please, ẹ jọ̀ọ́.
Mo understand yín, mo dẹ̀ mọ gbogbo nǹkan tí ẹ̀ ń rò lọ́kàn, but ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ tá a bá lè sọ, òun ló máa ń tóbi lọ́kàn ẹni. Àtìgbà tèmi àti yín ti mọ́ra, ẹ lè mọ̀ bí mo ṣe ń free, ẹ lè mọ irú ọkàn tí mo ní sí yín. Kò sí tí n bá jí báyìí kí n tó ṣàdúrà mẹ́ta fún ara mi àti màmá mi, má ṣe méjì fún yín. Gbogbo nǹkan yìí ló ń disturb ọkàn mi, tí mo ṣe wò pé bẹ́ẹ̀ sì ni kí n fi kan pè yín, kí n sọ̀rọ̀ tí mo sọ fún yín lénìí, kí n sọ fún yín jáde. Mo nífẹ̀ẹ́ yín gidi gan ni, mi ò fìfẹ́ ẹ̀tàn bá yín lò, mi ò dẹ̀ fọ̀rọ̀ ẹnu dúndùn bá yín sọ̀rọ̀. Ẹ wò, ẹ kàn try mi wò, kí ẹ wo ìgbésẹ̀ tí mo fẹ́ gbé látìgbà tí má ti wọnú ìgbésí ayé ẹ̀yin náà. Please.
Mr. Wale, ó dàbí ẹni pé ẹ understand the prince mi. Ẹ get nǹkan tí mò ń sọ. Ẹ wò, mi ò fẹ́ kó sínú ogun ọkùnrin again. Pẹ̀lú gbogbo nǹkan tọkùnrin ti fojú mi rí. Tẹ́ bá ju ọbẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀, torí inú èṣìṣì ò gbọ́dọ̀ ju ọmọ lẹ́ẹ̀mejì.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ sà.
Ah, ojú yín ló gún régé báyìí. Ẹ máa mo travel ni.
Aṣáàrí bá rí yín látọ̀dọ̀.
Ah, yeah. Ẹ ti add weight gan o.
Àyàlókè náà ni.
Ah, how are you? Ah, ẹ ti yókù bẹ́ẹ̀. Ah, mọ́mí mọ́mí. Ẹ lẹ́ máa ọjọ́ kan pẹ̀lú ẹ rà wá. Ah, ẹ lẹ́ abẹ́ ni mà. Bẹ́ẹ̀ ni, àìjẹtaládé.
Àwọn ọmọ yín kan ti dé látàárọ̀ o. Wọ́n kú bẹ́ẹ̀, wọ́n ti jẹun. Àwọn kan wá, wọ́n ti lọ, wọ́n náà tún padà bọ̀. Pé tẹ bá ti ń ṣírò owó tọ̀hún, kẹ́ ẹ̀ ṣí tiwọn mọ́.
Oyi, dandan dandan, everything náà ni. Ẹ mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Hi guys. Ah, ẹ lẹ ẹ ìwọ adjust, adjust.
Ọ̀rẹ́, ẹ jẹ́ sáré yọjú sọ̀wọ́n.
Má lọ sẹ́gbẹ̀ẹ́ mi, má lọ sẹ́gbẹ̀ẹ́ mi.
Wọ́n ní ok ma, wàhálà náà mò ń bá kiri ni.
Ẹ fẹ́ gún mi, ẹ fẹ́ fi ẹ̀gbẹ́ gún mi lọ́yàn.
Gbogbo ẹ̀ náà ló sì ti lọ́mọ tí mo yìí.
Ẹ ṣe.
Lado.
Yes ma.
Wá bí wọ́n ń pè é ní ilé.
All right, ma.
O lè ṣe kó má tọ́ àwọn ọmọ mi.
Mọ́mì. Gbogbo àtọ́ bá ti wá báyìí máa ń fẹ̀gbẹ́ gún mi lọ́yàn, fẹ̀gbẹ́ gún mi lọ́yàn nìyẹn.
Ó ti tó wo ibi ilé oúnjẹ ló wà, wọ́n fẹ́ gbẹ̀gùn ẹ̀, wọ́n ń ròyìn ẹ̀ o, níta fi ń tajà nìyẹn, wọ́n ṣe kanra mọ́ o.
No, àní full option ní sẹ́ẹ̀, ó sọ fún ẹ, full option ni. Of course, of course, it's brand new. No, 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 no. Yeah, okay. Ẹ tó bá dé, o máa bá mi, o máa bá mi. All right. Okay. But make sure pé nìní o. Yeah. Very nice. Yeah. Okay, all right.
Yes sir, yes sir, ọ̀gá sir. Ẹ kú sir, ẹ ra sir.
Yeah, mo ṣì wà around ẹni. All right.
Ẹ kú sir, sir.
Uh-huh. Yeah. Oh.
Ẹ ọ̀gá, àwọn oníkàwọ́s ni. Àwọn oníkàwọ́s wọ́n ti ṣe gbogbo ọkọ̀ tí wọ́n fẹ́ fọ̀, wọ́n ti fọ̀ tán.
Wọ́n ti fọ ọmọ mọ́tò ẹ̀ mélòó tiẹ̀ ní gbogbo ẹ̀ náà?
Ẹ 10.
10, okay, good. Ah, ó yá wọn o.
Bẹ́ẹ̀ni sir. Ẹ wọ́n wá sọ pé ẹ kí n mówó wá, wọ́n fẹ́ gba owó iṣẹ́ tí wọ́n ṣe.
Okay.
Bẹ́ẹ̀ni sir.
Èló wá nìyẹn?
Ẹ 3,000 lẹ́yọ kan, ó jẹ́ 30,000.
Ah! 3,000 láti fọ mọ́tò ẹyọ kan.
Ẹ pé àwọn mọ́tò tó tẹ̀lé dé látòkè òkun ni. Tẹ́ bá sì wo ṣàkíyèsí inú àwọn ọkọ̀, bíi kí mi ò mọ ọrùn fún sìgá, bíi kí mi ò mọ ọrùn fún oríṣiríṣi séǹtì, ìdínú tí wọ́n ṣe ní pé 3,000 káwọn lè fọ tinú, kí wọ́n lè fọ lẹ́yìn wọn. Ẹ tẹ́yìn kan bá rí wọn, ẹ lè dáwọn ọkọ̀ mọ̀mọ́. Bẹ́ẹ̀ni sà.
O ò ná rárá nìyẹn o.
Mo ná 5,000, wọ́n ti bẹ̀rẹ̀ mi, mo ná sí 3,000.
Anyway, tẹ́ bá kó wọn dé, ẹ make sure pé ẹ kó wọn sínú náà lọ́hùn.
Lọ́wọ́ nu.
Ẹ gbogbo ilé náà ṣe mọ̀ pé time ti lọ, kẹ́ kó gbogbo wọn sí ìta mi báyìí lẹ́yìn.
Yes, sir.
Okay?
Yes sir.
All right.
Ẹ owó.
Màá fún ẹ.
Okay sir.
Kí ni o mo lè dá iná.
Ẹ ṣé gan sir. God bless you sir.
Hey, stop it. Ṣé mo fún ẹ ni? Mo ní o mú kọjá ní ògbọ́ yóò bá mọ́ ni. Ah, èwo lè dá ń dúpẹ́ lọ́wọ́ mi. Báwo mi máa fún ẹ fóònù. Wo gbà.
Okay sir.
Kó ó yẹ kó lé o, ó yẹ kó lé kó yọ.
30 ló wà ń bẹ, mo ti fojú dà sir.
Hey, 40 ni, come on.
Okay sir. Thank you sir. Thank you sir.
Lado lado.
Yes sir.
Wá tiẹ̀ wá náà.
Yes sir. Yes sir.
Ilé tó máa ń de táì bó táì náà.
Ẹ mọ̀ pé téèyàn bá ń ṣiṣẹ́ kan tó bá ti pẹ́ ń bẹ́, yẹ kóun náà ní rank. Mo fẹ́ ní rank ni. Yes sir. Mo fẹ́ sún sókè. Yes sir. Thank you sir.
Oh, serious.
Hello?
Hello, hello, mommy. Hello, hello, ìyá Kọ̀kẹ́.
Ah, Mr. Alade, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú láíláí. Ah, mò ń gbọ́ àwọn èèyàn mi wà ń bẹ̀ ẹ̀kọ́ yẹn, mò ń gbọ́ ohùn kan. Ah, okay. Ẹ wo, ó yẹ kémi náà yọ ẹ, ó yẹ kí n yọ kí n jẹ wá jẹun kí n ṣe bí ṣe ń ṣe. Àmọ́ mo máa gba àwọn àlejò kan lọ́fíìsì. So mi ò ní fẹ́ take chances tí n bá jáde ní sísá wa lọ dé àríbá kan, ṣó yé yín. But more importantly ma ni pé mo láti jẹun o. And kò dẹ̀ sí báyẹn fẹ́ ṣe, mi ò lè fi ìbà ilẹ̀.
Kò burú, bíi kí ni ká?
Ẹ bá mi ṣe usual, ẹ jàmàlà, bó ṣe fùfú ni, bó ṣe yan anyone sẹ̀mó. Ẹ but ewédú, ẹ inú ẹran, bẹ́ẹ̀ ni, ṣàkì, ọkàn, ẹ bá rí fùkù gbogbo ẹ̀. Àmọ́ pàápàá ẹ bá ń fi sí. Bẹ́ẹ̀ ni, ẹ bá rí ahọ́n.
Ok, wọ́n á gbé wá sí.
Ok, ẹ tó bá ń bọ̀, ẹ fún ní nọ́mbà mi so that kó lè pè mí tí ó bá fẹ́ ṣìnà bí ọkọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé mọ́mì, ẹ ǹlẹ́. Ẹ sọ fún àwọn boys pé kó má bínú bí ṣe ṣàlàyé fún yín, but gbogbo nǹkan tó bá jẹ, even tó bá mú pàápàá, màá clear ẹ̀ tí bá tọ́mọ bá ti wá, kẹ́ jẹ́ kí n gba bill, kí n send ẹ̀, màá transfer. Ìyẹn ti mọ́ mọ́mí ẹ̀ tètè máa sọ yẹn, owó oúnjẹ kékeré nìyẹn.
All right, ma. Okay, ma. Ẹ ṣé gan. Màmá retí ẹ. Ẹ ṣé.
Ọmọ olówó àǹbẹ̀ yẹn pé Àkànkẹ́ fún mi.
Àǹtí Àkànkẹ́.
Ẹ.
Màámi.
Àkànkẹ́, ọmọ ọ́fíìsì Mr. Alade.
Ẹ Customer yín yẹn.
Tọ́ba wa ń jẹun bí.
No, mi mọ̀ bẹ́ẹ̀.
Ok, màá fún ẹ ní nọ́mbà wọn.
All right.
Tó bá ti ń lọ, kó pè wọ́n, wọ́n á lè júwe bẹ̀ fún ẹ.
Ok, ma.
Wọ́n fẹ́ jẹun, wọ́n láwọn àlejò wà lọ́fíìsì, àwọn ò lè ráyè wá, so kó bá mi arrange oúnjẹ fún wọn.
Ẹ irú oúnjẹ wo wà ní wọ́n fẹ́?
Ẹ bó jẹ́ sẹ̀mó, bó jámàlà, kó wá fi bọ̀kọ́tọ̀ sí ẹja tútù, kó ṣe kó da ọmọ bó ṣe máa ń jẹun tó bá wá bí.
Bẹ́ẹ̀ni. Ẹ ok, bóyá kẹ́ fún mi ní nọ́mbà wọn.
080 252.
Ok.
Yes, come in.
Ẹ káàsán, sir.
Àkànkẹ́.
Yes, sir.
Ọkọ mi ti lọ. Jókòó, jókòó. Ó ti já mi láyà gan. Ìwọ ni ogbóúnjẹ yẹn wá.
Ẹ ìgbà tí màmí sọ pé ẹ̀yin lẹ order fún oúnjẹ tí ò dẹ̀ sí anybody, mo ṣe ní kí n máa ń gbé wá.
That's good. What a pleasant surprise. Ah, ẹ̀hẹ́n, jẹ́ ń wo ń bọ̀, jẹ́ àyọjú wo nǹkan. Exactly bí ṣe ń fẹ́ gan ni ẹ. Ṣé ìwọ ló díṣẹ́, ìwọ ló sáàbù?
No. Màmí ló díṣẹ́.
Mọ́mì ni. Anyway, mo ti ṣàlàyé nǹkan tí mo fẹ́ fún un tẹ́lẹ̀. Yeah, nice one. Ẹ̀hẹ́n, ah, sorry. Náà ṣì jókòó, ah, no, ah, kíákíá ni ṣì jókòó, jókòó. Ah, kí ló ń kọ́ ẹ lójú bẹ́ẹ̀? Ah, Àkànkẹ́ kànkẹ́.
Yes, sir.
Ah, ah, good to see you. Ó ṣe ṣàlẹ̀ sáré sọ̀rọ̀ kékeré kan.
Okay.
Mo mọ̀ pé o lè máa kánjú, ṣòye jẹ́ kí n má pààrọ̀ fún ẹ. Sórí wíwá tí máa ń wá sí ṣọ́ọ̀bù mọ́ mi, oúnjẹ nìkan kọ́ mo á jẹ o. Ah, oúnjẹ kẹ̀ lásán. Mo gbádùn oúnjẹ mọ́ mi o, but ṣòro ọjọ́ tí mo ti ya ojú mi báyìí tí mo ti rí ẹ ní gbogbo ẹ̀jẹ̀ ara mi ti ń dàrú tó bá mo púpọ̀ mọ́ mi ṣan ara gbogbo ẹ̀. Mi ní parọ́, mo admire ẹ dákú.
Uncle, uncle lẹ jẹ́ sí wa. And everybody náà dẹ̀ ti mọ̀ pé uncle wa lẹ jẹ́ àti the cousin àti the family.
Ah, relate. Ah, tán. Ẹ lè máa pè mí náà kú bọ̀, ah, ṣe family. Ah, no, no, no. Ah, aláti la. Ṣé Àkànkẹ́, mo like ẹ gan. Mo dẹ̀ fẹ́ kí èmi àti ẹ close. Sórí ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí, mo ti prepare láti sọ fún mọ́mì gan. Mi ò fi bò. Mo ti ń package ara mi báyìí, ṣe máa gbélé wọn lọ́wọ́ báyìí. Mo ń kọ script yẹn lọ́wọ́ ni. Ṣùgbọ́n mi máa pàtó ẹ̀. Á dùn mọ́ mi tèmi àti ẹ bá close. Màá tọ́jú ẹ. Màá tọ́jú ẹ tí ọ̀pọ̀ àyàfẹ́ máa já. I will surprise you pẹ̀lú tọ́jú. I'm serious. Mi ṣe o rẹwà gan ni. You are so pretty. O dùn rí, o dùn wò. Naturally beautiful, good height, nice body frame. O tún wá níwà, ìyẹn gan wá ló wá jù. Ìwà wà, ẹwà gbogbo ẹ̀ ló tọ́ sí ẹ lára.
Thank you.
You're welcome. Àbí? Àkànkẹ́. Wo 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 bí ah tó wẹ̀ ojú yẹn gan. Honest, oh pretty ṣá. Natural beauty. Ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Mo mọ̀ gbogbo ọ̀rọ̀ mi yí ẹ. I'm serious. Mo fẹ́ tọ́jú ẹ specially ni. Ó ti wù mí jù. Okay? Huh? Oh, má worry, má worry. Anyway, that's good. Jẹ́ ká wá ṣe èyí tó jẹ́ kókó mbẹ̀ kí n yanjú èyí tó wà nílẹ̀. So, màá transfer sí account mọ́mí, àbí?
Okay, sir.
Tí wàá jẹ́ kí n ṣe nọ́mbà mi wà lọ́wọ́ ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, sir.
So send the details sí mi, then your own account details náà.
Kí n lè fún ẹ lówó òrìnsẹ̀ ẹ́ ó ń tijú ṣá. Exactly bí mọ́mì náà ṣe ń ṣe ni. How are you? Àlàáfíà ni. Ah, ah, ẹ kú iṣẹ́. All right. Mọ́mì ńkọ́?
Àwọn sí ara.
Ọ̀ sí ilé ṣá. Oh. Mo máa jẹun ni. But nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé mo ń kánjú, mo ní meeting kan ni, mi ò dẹ̀ lè dúró jẹ́. So mo wá ń wò pé ah, kí la bá ṣe yẹn náà o. Ah. Ok, ṣé èèyàn kan lè gbé wá fún mi níbi tí mò ń lọ yìí?
Mọ́mì nìkan ló lè fún wa ní approval ẹni tó máa gbóúnjẹ wá, a kò lè kúrò ní ṣọ́ọ̀bù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, a lè fi ṣọ́ọ̀bù lẹ̀.
Ah, ok. Ah. Àkànkẹ́ ńkọ́?
Wọ́n wà nílé.
Ẹ jẹ́ kí n bóun sọ.
Ẹ jẹ́ bá yín pè wọ́n wá.
Baby, oh, they order fún kankan now.
Èmi wọ̀ òkè tèmi, ṣé tí o bá ti wọ̀ òkè, èmi náà ti wọ̀ òkè.
Are you sure?
Sure, ṣé wọ́n ti ní ti wọ̀ òkè pẹ̀lú ìwọ jẹun tiẹ̀. Ìparí àmàlà mẹ́ta mẹ́rin márùn-ún.
Owó àwọn guys tó wá lẹ́ẹ̀kan yẹn, tọrọ oúnjẹ lẹ́ẹ̀kan yẹn, 20K ohun wọn lélẹ̀ mà. 10K tẹ́ sọ pé kí n tọ́jú lánàá, òun lélẹ̀ mà. Then owó bottle water, àwọn guys tó wà níbẹ̀ yẹn wọ́n ò tí ì sanwó, wọ́n ní táwọn bá jẹun tán.
Ẹ ṣáà gbowó o.
Mo máa gbà.
Ẹ gbowó o.
Mo ti gbọ́ mà.
Ẹ gbà o. So o ní láti ṣàkáǹtì àwọn nǹkan tó wà bí fún mi. Báwo ni?
Mr. Wade wà ń ta, wọ́n béèrè yín.
Really? Okay, mo bọ̀. Ibi tí mo ṣe calculation yẹn dé lélẹ̀. Continue láti bẹ̀.
Yes,
Mo bọ̀.
Pé Àkànkẹ́ àwọn ẹ bá jẹ́ kí èmi ò farabalẹ̀ kí n fi àmàlà sẹ́nu bí n lọ.
Ah, Ládi, o lè bọ́lẹ̀, à ń kọjú, o rí pé bẹ́ẹ̀ mi náà ṣe ṣe, o lè bọ́ ara ẹ̀rọ.
Ẹ torí pé ẹ mọ̀ ní tá a jẹ́ ń bí òun wọn tí n bá sì bọ́ gbòòrò ní bíi 5,000 ni.
Ah.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ìwọ nìkan máa jẹ oúnjẹ 5,000?
Oúnjẹ bí ò fi bẹ́ẹ̀ wọ́n.
Ládi, sori bó ṣe máa ń pe owó, ó máa dẹ́rù bà mí gbà mí. O stop ẹ̀, kí ló dé? Oúnjẹ 5,000 báwo? Gbogbo owó tiẹ̀ bí ìgbà kò kí ń rí. Hey, my dear, how are you?
Fine, sir.
Báwo ni? Mi wọ̀ pé wọ́n kan tiẹ̀ wá bẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní ọmọ mi jáde.
Yes, wọ́n sáré jáde.
Ah, yeah, good. Ẹ mo fẹ́ jẹun ni. Ah, mi ò dẹ̀ lè dúró. So mo wá ń sọ fún wọn wá ní pé ẹ bóyá ẹ mọ́ mi ò ẹ mọ́ mi kan ló lè ṣàpúrúfà káwọn lè gbóúnjẹ wá. Wọ́n á ní báwọ̀ sọ.
Ẹ má worry, màá gbé wá fún ara mi.
Ah, good. Ah, that is it. Ẹ̀hẹ́n, ìyẹn tiẹ̀ da. As usual yẹn bí àmàlà àbí ẹni òkèlè inú ẹran, ewédú tí gbẹ̀gìrì bá wà kẹ́ fi sí.
Kò sí problem, sir. Yes.
Màá text address ibi tí a lọ ṣe meeting.
Àǹtí Àkànkẹ́, ẹ ṣé ẹ ní fún àǹtí Sàkì?
Ẹ ìfun yín náà wà. Ẹ gbójú tán jáde.
Já lọ, já lọ, já lọ, já lọ. Ẹ má ẹ yà ẹ wá, ẹ wá wá.
Daddy wa, ẹ ní sùúrù.
Èmi kọ́ sà.
No, no, ah, everybody. All right. Yeah, later. Yeah.
Owó tẹ fún wọn wọn pọ̀ jù.
Yeah. Ah, èèyàn fi tọ́mọlúàbí ẹ̀ ṣe ni. Ẹ tí wọn bá dé level yìí, ìwọ máa ṣe jù yẹn lọ, ìwọ tó like owó báyìí. Yeah. Yes, she's my guest. Ẹ jẹ́ kó máa bọ̀. Yeah, thank you. Hold it.
Ṣé wàá pa?
Dádúpẹ́. Looking smashing.
Thank you.
Ẹgbà tó bí ẹ mú aṣọ yìí ṣá.
Ó yá, ó yẹ wá jẹun náà.
Oúnjẹ ajẹ́jàre kankan oúnjẹ. Ṣé normal náà ni?
Ẹ ok, jẹ́ kó nǹkan kọ́ wò, jẹ́ kí n wà báyìí náà.
Àní kí kókó jẹun náà, ẹ wo, mi ò kánjú.
Ẹ pé máa bà glasses jẹjẹ agbẹ́ ẹ̀ náà tì.
Mo ti sọ fún màmí wípé
Pé
Mo ti sọ fún wọn pé tí n bá kúrò lọ́dọ̀ yín, mo fẹ́.
Àná ò máa sọ̀rọ̀ ẹ̀
Relax now.
Tí ẹ máa láti prepare ni. Ẹ mi ò rush rush.
Ẹ ti ń rush.
Èmi ọ ah, èmi kẹ rush pé kí ló ṣẹlẹ̀ èmi à. Ìwọ kò wọ́n pé kò rush.
Ah, Ṣìndára, o ò tí tó kinní ìtàn ni.
Òun náà ni mò ń tò lọ́wọ́ já èmi ní pẹ́ tó tán.
Ṣe kíá o.
Ó ṣe.
Ṣìndára, wà wà ní. Ṣé wò rí i pé wọléwọ̀de Mr. Alade àti àǹtí Àkọ́kẹ́ ó pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí ni?
Bíi ti báwo?
Bíi ti báwo? Tó jẹ́ pé tó bá ọ̀dà oúnjẹ báyìí, ọmọ náà àǹtí Àkọ́kẹ́ ni kó gbé wá o. Tí mọ́mì gan bá tiẹ̀ fẹ́ sọ pé k'anybody gbé lọ, àǹtí Àkọ́kẹ́ ló máa ní kó gbé lọ.
Wo bọ́lá ń ṣe rán máa yìí ló ṣe ń ṣe. Bó ṣe wù ló ṣe, ó kàn fún wa lówó ni, kò mean anything.
Bọ́lá ń ṣe rán. Bọ́lá ń ṣe rán, àníyàn wọn ń ṣe wọléwọ̀de oní bọ́lá ń ṣe rán. So bọ́lá ń ṣe rán yìí náà, ẹ máa máa ṣe wọléwọ̀de pẹ̀lú customer yìí ní bọ́lá ń ṣe rán yìí.
Ní sùjọ́ nítorí Ọlọ́run. Ẹ ìgbà tó wá ń ṣe wọlé wọ̀, ṣó fẹ́ lọ sọ fún mọ́mì ni? Ẹ ṣó fẹ́ lọ sọ fún mọ́mì ni?
A náà rí nǹkan tí ò dáa ká sọ síta, ká mọ̀ láàrin ara, bó tẹ̀ jẹ́ pé àtó sọ fún wọn lóòótọ́.
Wo, jọ nítorí Ọlọ́run, nǹkan tí mo bá wá síbi ìyàwó ni mo gbájúmọ́. Tó bá dẹ̀ fẹ́ lọ sọ fún mọ́mì, lọ sọ fún mọ́mì kí iṣẹ́ ẹ̀ parí bíbá.
Abẹ́ẹ̀ rí nǹkan, bọ́ bá jù sẹ́yìn náà ẹ̀ hàn.
Ó ṣe máa hàn Tábà rẹ́sẹ̀ wèrè ṣáà ní bù.
Hàn kàn.
Ó ṣe fi wọ́n lẹ̀.
Àtàrọ̀ gan ẹ̀ mú yẹn mọ́.
Honey, ó dàbí fóònù mi ló ń dún yẹn látẹ̀ nǹkan.
Díẹ̀. Ṣé torí fóònù ló fi ń sáré bó tẹ̀ wó pẹ́ ẹnu staircase?
Yà ó ti jẹ́ cut.
Ẹ wá ń sáré bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ mi ò mọ̀ pé ó tiẹ̀ máa bá mi pick ẹ̀, ó lè jẹ́ important kọ̀ọ̀kan ni.
Mi bá yín pick ẹ o. Àkànkẹ́ Saudi olóúnjẹ yìí. Call ẹ̀yin all the time.
Kò ń ṣe important call, ah, kí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Ah, èmi rò pé àwọn client kan tó important ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Mo ń ṣe nǹkan lórí laptop ni, àwọn mọ́tò ti fẹ́ kó wọlé. So kò important ẹni.
Wá.
Kí ni?
Ṣé ríru àwọn Àkànkẹ́ Saudi olóúnjẹ kìíní kò yẹ kẹ́ máa nírò àwọn nọ́mbà báyìí? Secretary ẹ wà ń bẹ̀ ẹ́, manager ẹ wà ń bẹ̀, but kò kàn wá ń bì kan kíkọ̀ kankan jáde kọ́ máa rí pé Àkànkẹ́ olóúnjẹ á dẹ̀ pé mo ò take care ẹni díà náà.
O Àkànkẹ́ food, Àkànkẹ́ Saudi, food torí yẹn GM ló ń jẹun jọ kan, mo ṣáà wo, ah, so bẹ́ẹ̀ ṣe ń jẹun ní ọ́fíìsì lè mo rí bí àmàlà, gbẹ̀gìrì, gbogbo ẹ̀, inú ẹran, gbogbo ẹ̀ ṣáà wà ń bẹ̀ lóní ọ̀gá, ah, ẹ̀kọ́ tọ̀ wò kó má dà pé èèyàn ṣe bákan sọ̀hún òṣìṣẹ́ bá mú ṣàkíbẹ̀.
Saudi food ẹ.
Mo ṣáà ní, ah ah, ẹ máa bẹ́ẹ̀ mi náà dọ́gbẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí tí a máa fi ń pẹ́ lọ́fíìsì àní lè lọ jẹun tàkìlẹ̀ tó délé, ṣó ti yẹ. So ọ̀nàkọ̀ ṣètò ẹ̀, it's not important. Kò sí jẹ̀gbọ́n ajẹ́ ẹ̀ delete ẹ̀. Gbogbo rà dáadáa ya stop. See, ah, honey, you know me, I don't you know tí ẹ mọ kí ẹ lọ́rùn mẹ́ tó store ẹnu wọn sí wọn á mú fóònù dání sí.
Okay. Káwọn secretary àti manager yẹn nìkan máa ní. Kó má dà pé mo ò take care.
Ẹ̀sìn kan tó jọ, it's alright.
Jẹ́ kí n lọ bẹ̀ dáná.
Okay lọ. Ẹ jẹ́ lọ parí iṣẹ́ tí mò ń ṣe lórí laptop.
Okay.
Àǹtí Àkànkẹ́. Àǹtí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mi ì tẹ̀lé lómi yìí ó jẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ dúró, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó ní. Ẹ rọra jókòó síbí. Àǹtí Àkànkẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Báwo ló ṣe wá ń ṣe yín báyìí? Ẹ jẹ́ pa àwọn ìtókù mi. Ẹ wò, níbo lẹ wà? Ẹ wá wà àǹtí Àkànkẹ́ o. Ah, kò yé mi o. Kò yé mi. Kò yé mi o.
Ẹ dúró, kí ló ṣe wọ́n gangan náà?
Ṣàdédé lèmi náà ń gbé kébọ ni mo dẹ̀ bá wọn tán bí báyìí.
Ẹ má tiẹ̀ jẹ́ ń ṣubú báyìí.
Ẹ ṣe jẹ́ àgbé wọn kọ́ jókòó wọn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra o.
Ẹgbẹ́sẹ̀.
Ẹ rọra, ẹgbẹ́sẹ̀ yìí. Ó mọ̀ pọ́ ti wíìkì ni.
Ó ṣẹlẹ̀.
Ẹ rọra o, ẹ rọra ẹni.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Ilé àǹtí Àkànkẹ́.
Ẹ wo, ṣe fẹ́ bì sí ni?
Pẹ̀lú nǹkan tó ti bì síbẹ̀, ó tún ní kán bì sí.
Àbí ẹgbàá tí àmọ́ nǹkan tá a fẹ́.
Àǹtí Àkànkẹ́, ewo láti bí ọjọ́ 3 lèmi ti ń notice ibẹ̀ yín bí yìí o. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àmọ́ èmi ti fẹ́ pè yín kí n sọ fún yín, kẹ́ mọ́ máa wò pé ẹnu mi ló gbọ́rọ̀ jù, torí èmi ṣe sọ fún yín. Èmi ò bá ní bí ẹ kẹ́ lọ sí hospital, kẹ́ lọ ṣe test. Àbí kí ni ìwọ rò?
Bẹ́ẹ̀ ni ìnáwó yẹ kó lọ sí hospital, àwọn náà ṣà ń ṣọmọdé. Pẹ̀lú symptoms nǹkan tó tiẹ̀ ń ṣe wọ́n yìí, ó yẹ kó ti understand.
Ò fọ́ ni o. Ṣé ìyẹn ló yẹ kó máa debate níbí báyìí? Àbí ká gbé wọn lọ sí rest room kó lọ sinmi?
Bóyá bóyá, ẹ já lọ.
Ẹ pẹ̀lẹ́ àǹtí Àkànkẹ́.
Ṣé máa lè dìde báyìí? Jẹ́ n bá yín kó bàtà.
Ẹ pẹ̀lẹ́. Bọ́ọ̀rọ̀ aṣílẹ̀kùn, ẹ rọra o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra ń bẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n. Mo ní kí n béèrè pé ṣébi tẹ́ láǹ travel lọ lọ́la, ṣáà sí ń lọ àbá lọ mọ́?
A máa lọ láti sọ̀rọ̀.
Torí ọkọ̀ ni, ọkọ̀ tí a máa ń gbé jáde, ọwọ́ rẹ̀ ò ṣe, tí n bá ti tẹ bírèkì báyìí, ń ṣe ní máa ṣe gbìgbì bí ìgbà tó jẹ́ pé ọwọ́ méjèèjì fẹ́ yọ bọ́lẹ̀. Ìdínú tí mo ṣe wáyé pé bóyá kí n tètè lọ yanjú rẹ̀ lẹ̀ nísìn.
Ọwọ́ mọ́tò ò dáa. Ẹ̀hẹ̀n, so ṣé mi ni mẹkáníìkì ni? Ẹ̀ kí ló ṣẹlẹ̀? Mẹkáníìkì tó máa ṣe mọ́tò tó ń ṣe mọ́tò wa kẹ́ ẹ̀ ṣe gbé fún.
Wèrè lẹ̀gbọ́n, nǹkan ti jẹun lórí rẹ̀.
Lọ́nà wo?
Kò lè rí ọkọ̀ yìí ṣe.
Kí ló dé?
N tó ṣẹlẹ̀ ní pé iṣẹ́ ti kún ọwọ́ rẹ̀ jù. Kò sì ní dáa kó sáré ṣe wúrùwúrú wúrùwúrú tó di ánsà kó lọ tún ba nǹkan mi jẹ́. Ọmọkùnrin tó ṣe Prado ń jò ní òun kò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ rẹ̀ sì dáa.
Ẹ gbé fún un.
Yóò gbowó ni.
Nǹkan ṣe oní brake kò dáa. Tó bá ṣe brake, á service ẹ̀, á jọ oil ẹ̀, á dẹ̀ change filter, ó tán. Àbí kò jẹun lọ? Èló ló wá fẹ́ gbà?
Tá bá rí bí 120.
Kí ló dé?
Gbogbo ẹ̀ ó ṣe.
120 fi.
Yóò service ẹsẹ̀, yóò sì ṣe gbogbo ọwọ́ rẹ̀. 120,000.
120.
Yes, sir.
Láti service mọ́tò.
Bẹ́ẹ̀ni, sir.
Láti ṣe brake, láti jó oil, kó fi filter sí ní 120.
Imported oil ní.
Ó fẹ́ ra kẹ̀kẹ́ márúwá ni.
Rárá, sir.
Daddy, take it easy pẹ̀lú mi o. Take it easy. Máa dẹ̀ wálẹ̀ díẹ̀díẹ̀. Ah, I don't like that. Go to the accountant kẹ́ lọ yanjú ẹ̀ jáde. Ẹ gbé mọ́tò fún kí ẹ sanwó fún whatever ẹ lọ́wọ́ àti accountant kẹ́ lọ yanjú ẹ̀ and leave here. Ó ṣe máa ń ṣe báyìí láti ṣọ́ra ẹ̀ o.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ á yanjú ẹ̀ ńsìn torí ṣé mọ̀ àwọn.
Go, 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 go to the accountant.
Tí àwọn àǹtí Àkànkẹ́ bá ti wà lọ́dọ̀ yín, ṣé mọ̀ pé mi ò ní fẹ́ mọ́ wá yọ yín lẹ́nu mọ́ torí gbogbo ẹ̀ náà ló jọ yé wa.
Ojú ẹ̀kọ́ ló ní sọ gbogbo yìí.
Ó jọ yé wa ńgbà ṣé mọ̀ pé tí alárinà bá ti yẹ̀bá sẹ́gbẹ̀ẹ́ kan, á jẹ́ pé ọkọ ti mójú aya ni sà. Ẹ rà sà.
Ládì.
Yes, sir.
Mo ti gbọ́ gbogbo tó sọ. Alárinà, best man.
Okay, sir.
Okay, MC, gbogbo ẹ̀ ló kọ́ wẹ̀.
Yeah.
O ṣe. O ṣe, mo ti gbọ́ tán.
Okay, sir.
Lọ sọ́dọ̀ accountant.
Okay, sir.
Kó lọ, wọ́n á fún ẹ lówó kó lọ ṣe mọ́tò.
Thank you, sir.
Simple.
Thank you.
Uncle Ladi.
Yes, sir.
Máa rí yín kí n tó lọ.
Kí ni gbogbo ilé?
Ó ní nǹkan tá a jọ sọ, wọ́n fẹ́ fún mi ní nǹkan, wọ́n yáwó lọ́wọ́ mi lẹ́ẹ̀kan.
Ń gbọ́. Ó yáwó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ fún mi.
Ẹ má dà wọ́n lóhùn. Mo fẹ́ fún wọn ni, wọ́n béèrè nǹkan lọ́wọ́ mi, fẹ́ fún wọn.
Okay, okay, sir. Màá rí yín sálẹ̀.
Ló máa ń ṣe gan-an gbogbo nǹkan ló máa fi ṣàwàdà. Can you imagine? Díà, kí gbogbo ilé tẹ wá ń ṣe ẹ̀ ń sìn, kí ló wà láàrin yín?
Ah, nothing. Ó kàn yọ̀ sí mi lọ́rùn lásán ni.
Ah, ìwọ̀nba láyọ̀ yẹn o, ìwọ̀nba ni.
I've had.
Òun náà sọ́nsìn ó ní tí ọkọ àti aya ti mojú ara wọn, alárinà ayẹ̀bá ni. So kó yẹ̀bá báyìí.
Okay.
Okay. Anyway, I looking charming as ever.
Ó ti gbọ́.
Ó dúró gẹ́gẹ́ bí ìyá lọ́jà yìí.
Thank you.
All right. So what's good?
Mo kàn ní kí n sáré wá rí yín.
Okay. Ah, o ti wà bí already. So kí ló ṣẹlẹ̀?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo kàn ń ṣàkíyèsí àwọn symptoms kọ̀ọ̀kan. Mo dẹ̀ ti lo oríṣiríṣi oògùn, so.
Ah, dandan, ṣé o ń ṣe typhoid o? Torí yẹn ló ń rìn báyìí sìn.
No.
Jọ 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 jọ.
Ìyẹn ló mú mi tí mo fi lọ sí hospital.
Ah, good. Nice one, nice one. Nice one. Ah, torí o ti ṣe blood test gbogbo ẹ̀.
Everything.
Ah, àwọn tí mo mọ̀ typhoid ṣe gan, á fẹ́ tó márùn-ún and all of that. Because kìíní.
Pregnancy test lélẹ́yìí.
Yes, 6 weeks gone.
Kànkẹ́, eléyìí ti yá jù, ó yá, it's too early, ti yá jù, tó ti yá jù sẹ́ ìgbà lábẹ́rẹ́ àìtí ẹ̀ tí lọ rárá, àìtí sùn eléyìí ò ní sórí ṣùgbọ́n àfihàn mọ́. Ah, oh, eléyìí máa di wa lọ́wọ́ àwọn nǹkan kan. Ah, mo fi kún ṣọmọdé náà, I expect pé wàá mọ gbogbo bó ṣe ń ṣerú nǹkan báyìí tí ò ní fi dirú nǹkan báyìí.
Ẹ ṣe ẹ̀yin náà lẹ sọ pé ẹ flesh to flesh lẹ fẹ́. Àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ náà ni mo ṣe fún yín.
Flesh to flesh sọ kí o máa mọ bí wọ́n ṣe máa ṣe prevention. You get it? Mo ó yá gan-an, ah, ó yá, ó yá, ó yá, yá. Ṣùgbọ́n nǹkan tí mo ní plan fún ẹ ó pọ̀ jù. Ah, eléyìí máa disturb ẹ. Ah, cha, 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 ó máa disturb ẹ.
Ẹ má, kí ni nǹkan tẹ́ wá ń try láti sọ?
Ẹ torí mo fẹ́ ká lọ far, kí àti lọ distance eléyìí. Sórí jẹ́ kí eléyìí kọ́kọ́ lọ náà. Sórí àwa jókòó dáadáa, àwa plan eléyìí tí a máa jọ mójútó gan tó máa dúró. Mo serious o, nǹkan tí mo ní fún ẹ ní stock ó pọ̀ gan.
Ẹ̀mí rí pé kí n lọ get rid of it.
Ẹ tí mi ò kàn fẹ́ nǹkan tó máa disturb wa ni. Mi ò fẹ́ nǹkan tó máa disturb èmi àti ẹ. Eléyìí ìdíwọ́ ló máa jẹ́. Telling you, I'm telling you. Wọn eléyìí kó eléyìí ẹ̀hẹ́n ṣó yẹ. Another one, yes. A ní plan lórí.
Àní kí ló wí? Ó ní kó lọ ṣẹ́yún. Ó ní kí wọ́n ṣẹ́yún. Ah! Àkànkẹ́, ìwọ ló fìyà jẹ mí báyìí. Ìwọ ló fìyà jẹ mí. Ah! Ìyá máa jọ̀tá mi o. Kí wọ́n lọ ṣẹ́yún. Olójú kan. Eyín ọ̀kan tèmi. Kí wọ́n lọ ṣẹ́yún. Ṣé o mọ̀ pé tó bá ṣẹ́yún, ọ̀nà méjì ni, 50-50, ìsádàkẹ́ni yẹn wà àbí kó kú.
Fífẹ́ kú.
O lóyún kankan ṣẹ́ o. Kí ni mo wí?
Mi lóyún kankan ṣẹ́.
O lóyún kankan ṣẹ́. Kò ń ṣe lójú ẹ̀mí mi ló máa ṣẹ́yún. Màá ránṣẹ́ sí i. Kò tiẹ̀ ní ìdí ríránṣẹ́. Jẹ́ ń pè é. Ìwọ àti ẹlẹ́jọ́ sọ yẹn kò jẹ́ bí èmi sọ. Kò jẹ́ bá mi sọ, kò tó bẹ́ẹ̀. Kọ́mọ tèmi ṣẹ́yún. Hello? Hello, Mr. Alade.
Ẹ mọ́mí, ẹ lẹ́ mà.
Ọ̀rọ̀ kan ni mo gbọ́, ó kọ mí lóminú, ó bà mí lẹ́rù, kódà ó bomi sí mi lọ́kàn. Ọmọ mi ló dé láti hospital. Ó mú ìwé lẹ́tà náà lé mi lọ́wọ́. Nígbà tí màá wò ó di lẹ́tà pé ó lóyún. Oyún. Ta ló fún ẹ lóyún? Ó ní Mr. Alade. Mr. Alade. Èmi tí ẹ̀ ń wò pé ó fi purọ́ ni, pé bóyá kí n máa sọ̀rọ̀. Òun mo ṣe ní kẹ́mi tiẹ̀ tó ṣe nǹkan kan, màá kọ́kọ́ bí yín. Ṣé lóòótọ́ lẹ fún lóyún?
Well, mọ́mí, kò parọ́ náà, kò parọ́ torí ẹ̀yin àgbà náà lẹ sọ pé òkú gbọ́dọ̀ farapamọ́ fún ẹni tó máa wẹ̀ ni. Ó ṣẹlẹ̀ lóòótọ́, èmi náà gbà tó wá bá mi lọ́fíìsì ẹni tó fi result náà hàn mí, ó jẹ́ ìyàlẹ́nu fún mi náà torí mistake yẹn wáyé lóòótọ́, kí n gbà bẹ́ẹ̀. Bọ́n mo wá ṣàlàyé fún èmi àdẹ́dẹ̀ ti sọ kúnnákúnná tí mo rí pé àti ní understanding tó ti jọ yá méjèèjì pé nǹkan tí ó máa mú wa ó lè máa dẹ̀rùn, pé ó ti wá bẹ́ẹ̀, ó ti wá bẹ́ẹ̀ pé Báyìí báyìí mo ṣáà ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́ pé ẹ wò èmi fúnra mi.
Gbọ́ tèmi, gbọ́ tèmi.
Yes ma.
Mi ì fẹ́ kó rìn jìnnà. Ìtọ́ wa ń sọ fún mi ni wípé ẹni kóun lọ ṣẹ́ oyún. Ṣé òótọ́ ni àbírọ́?
Ibẹ̀ ni mò ń bọ̀ mọ́ mi.
Ṣé òótọ́ ni àbírọ́?
Ṣe rí nǹkan tó bóyá mọ́mì bóyá ìṣẹ̀lẹ̀ kankan ilé ṣe rí kò yẹ pé bóyá nǹkan kò ṣe dùn ọkàn tèmi gan kí n fẹ́ sọ pé bóyá kó yọ oyún kan. Àmọ́ àlàyé tí mo ṣe fún ni mo wò pé ó ti yé òun. Bẹ́ẹ̀ ni mà, mo rí pé ó yé.
Irú àlàyé wo?
Ẹ pẹ́ fún àmà. Òun ni pé ìyàwó mi ń sìn. Dó a ní àwọn problem kékeré kan tí ó ti wà láàrin wa tó ti tó bí oṣù mélòó kan lọ bí ọdún kan. Ìyẹn wá ń mú bíi pé ó máa lọ ni o, bí ó lọ ni o. Èmi wá ń wo orú òun pé Ọlọ́run bá kọ wá mọ́ra wa pé kájọ máa ṣe tá à ń ṣe lọ. Ṣùgbọ́n ìgbà tó rọ̀ lóyìn wá dé, mo wá wò pé ìgbà tí wọ́n wá mú tí ara tó ran bọ́ọ̀mù lọ́wọ́ ni mo tún fẹ́ ṣe pé kò ṣe jẹ́ ká kọ́kọ́ jẹ́ kí lè kúrò kó yàgò lọ́nà náà pé ká sì máa bá eré àníyàn nìṣó. Bí ṣe ṣàlàyé fún nìyẹn, mo dẹ̀ rí pé mo fún mo ti understand díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mọ́mì, bẹ́ẹ̀ ni mọ́mì.
Kẹ́ mú yẹn kúrò lọ́nà torí pé wọ́n níyàwó kọ́mọ tèmi wá lọ ṣẹ́yún. Dá mi lóhùn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Tẹ́ẹ̀dì ẹ̀ mọ̀ mí at this age. Ṣé ọmọ ni mo fẹ́ bí ni? Ẹyọ kan náà tí mo ní. Ṣebí kó bímọ kí n gbọ́ ọmọ ọmọ ẹ̀ ni. Ẹ wá ní kọ́ ọmọ tèmi lọ sí. Mo ti ẹ̀kọ́ ẹ wò ó. Èmi ń bá wí tẹ́lẹ̀ ni pé níbo ni ìpàdé ọlọ́jà àti asínrín? Kí ló fẹ́ fà yín pọ̀ níjọ́ wo? Lẹ fẹ́ bẹ̀rẹ̀ love ten kiss. Èmi ṣe bí ló ń pa ni. Pé mi Sàlàdé ló fún lóyún. Sọ ẹ̀yin lẹ fún lóyún. Ó dà kò burú. Ẹ ṣẹmọ tó wà ń bẹ̀. Eléyìí ò lè ṣe oyún o. Kò ní ṣe oyún yìí o. Ah, ẹ̀yin náà ẹ wò ó. Ah, ah. Tábà ló máa ya alábo kó lọ ya alákọ.
Ọlọ́run ní jẹ́ máa.
Kọ́mọ tèmi wá kú.
A kò ní jẹ́ máa.
Nítorí ìyàwó ti yín. Ẹ̀yin ò mọ̀ pé níyàwó tẹ́lẹ̀ ni. Kẹ́ tó fọ́mọ mi lóyún. Ẹ kò sí wàhálà. Tó bá yẹ pé bóyá bùkátà àbí nǹkan kan lẹ̀ ń rò, Ọlọ́run Olódùmarè á gbé. Ọmọ tèmi ò ṣẹ́yún o. Ọmọ tèmi ò ní ṣẹ́yún o.
Ẹ ọ̀gá, ẹ má bínú o. Ẹ dákun, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ ni. Ṣé mo lè páàkì?
Ọmọ aláti páàkì láti bá mi sọ̀rọ̀. Ṣé la lè sọ́ta bá délé?
Bẹ́ẹ̀ ni. Ẹ ó mi ìfẹ́ ká délé ká tó sọ ni ọ̀gá, ẹ dákun. Ẹ dákun.
Ó tiẹ̀ ti páàkì ọ̀hún, kí ni fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Ẹ ọ̀gá, sẹ́rí bí ọ̀rọ̀ Yorùbá ni. Ṣé mọ̀ pé wọ́n ní iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ? Kò sì sí ọlọ́mọjà sórí burúkú. Oníkangun kangun, ẹ mọ̀ pé akó arápá ló kángun sọ̀rùn, èmi mo kángun sí yín. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńlé lẹ́nu bí ọjọ́ mẹ́ta sẹ́yìn ni, lórí ọ̀rọ̀ àǹtí Àkànkẹ́ ọ̀hún. Sẹ́rí, ẹ má jẹ́ fún yín lófo ọ̀gá. Lẹ́nu bí ọjọ́ mélòó kan gbà mí nílé, tí ebi bá pa mí, èmi máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde lọ lè jẹun gbòòrò. Sẹ́mọ̀ ìpínlẹ̀ àmọ̀là kan kọ́ ni wọ́n ní wọ́n ní káàkiri ni. Ibi tí n bá ti débẹ̀, tí n bá ti lọ jẹun, àǹtí Àkànkẹ́ náà mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń gbà mí, tó jẹ́ pé àwọn ọkùnrin mọ̀ wá wá lọ́tún lósì, tí wọ́n mọ̀ tẹnu bọ́ra wọn lẹ́nu, tí wọ́n mọ̀ ṣe sọ̀sọ̀sọ̀, tí wọ́n mọ̀ pẹ́ẹ́gì "I love you, I do this, I do that." Ẹ wá wo irọ́ bàǹtàbàǹtà tó mú tó wé mọ́ ẹ̀yin lọ́rùn, tó pàrọ̀ mọ́ yín pé ẹ̀yin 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 o, ẹ̀yin lẹ fóun lóyún o. Ọ̀gá, torí dáadáa tẹ́ ẹ máa ń ṣe, bẹ́ẹ̀ bá lọ ilé oúnjẹ wọn, tẹ́ ẹ máa fún wọn lówó, ìdí nù tí wọ́n ṣe fẹ́ lò ó fún yín pé kí wọ́n fi ti oyún tí èsè tí kí wọ́n fi tì sí yín lọ́rùn o. Bẹ́ẹ̀ ni ọ̀gá o, wọ́n fẹ́ lu opportunity kí wọ́n fi pé à ọ̀rọ̀ ṣẹ̀ wèrè òbú ní tí wọ́n fẹ́ ṣe nù. Ọ̀gá, ẹ̀yin náà ti lóyà ju, ẹ ti náìsì jù. Ẹ ṣe mọ̀ pé èmi yín ibi tá a jọba dé, kò sí nǹkan tí mo fẹ́ fi parọ́ fún yín.
Bí mo sì ṣe wà láìta láì súnmọ́ bí láì inú ògùn ni mo wà yìí. Tọ́ ẹ bá fẹ́ mú, tẹ́ fẹ́ gbà lọ́rùn ọ̀wọ́ mu, ẹ̀yin ní kó jẹ́ kẹ́ ẹ ká lọ, kẹ́ lọ lè ṣe kínní DSL tí wọ́n máa ṣe bí tí wọ́n fi mọ́ mẹ́rin tó lọ mọ́ òun.
Oh, DNA.
DMO, ẹ̀yin ẹni kó ká lọ kẹ́ lọ lè ṣe ẹ̀rí pàṣírí rẹ̀ ó tún sí i lọ́wọ́. Torí pé wọ́n ti mọ̀ ẹ́ pé ẹ ní ìdádúró lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, gbogbo opportunity tí wọ́n fẹ́ lónù ọ̀gá fún yín kí wọ́n fi tì kan mọ́ yín lọ́rùn.
Ọpẹ́ tí mo bọ̀wọ́ ẹ̀ lọ.
Wàláì.
Dádì, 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 dádì.
Yes sir.
Ọ̀làdì púpọ̀.
Yes sir.
Ah, ṣé o kí mo lè sùn tẹ́tẹ́rẹ́rẹ́, mo sùn, mo bẹ̀rẹ̀ sí ọrùn mo.
Ẹ mọ̀ gọ́ra yín ọ̀gá.
Ṣé wọ́n wọlé sí mi lára ni?
Gan-an.
Dádì, ṣé pé owó èlò náà mo ná tí mo fi ń ṣàánú wọn, tí mo fi ń mọ̀ wọn, tí òun ni wọ́n fẹjú mọ́ àbí?
Òun ni òun ṣẹ̀ṣẹ̀ ní
Òun lọ́wọ́ fi dàgbé sáyé tèmi tó dalé mi rú.
Wàláì.
Tí pọ́pọ́ yẹn ó kọkùnrin tó yẹn.
Ọ̀gá, ó sì èrè gan tara ni. Wọlọ́run.
Mo mà gọ́ o, mo mà gọ́ o.
Ẹ gọ́ ọ̀gá. Sẹ́ẹ̀rì ọlọ́rọ̀ ẹ̀mọ̀ ìgbéró ọ̀rọ̀ kò sí sọnù lé ni.
Ó ti dà, ó tiẹ̀ ti ṣe lé náà, ó dẹ̀ dùn. Ìwọ ni pàdé kan yìí tí mo ní. Ó mọ̀ kí mi ò kọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni ọ̀gá.
Ìwọ lọ̀rẹ́ mi, ìwọ náà ló ń gbọ́ tèmi.
Bẹ́ẹ̀ni.
Now, mo fẹ́ ṣe pé àlá tí ajá bá lá inú ẹ̀ ló ń gbé ni màá sọ fún wọ torí ó mọ̀ pé ìyá ta kọ síra wa ni. Tó bá rò pé wọn máa da ilé mi rú, wọn á mú jẹ, wàá gbádùn mi, wàá gbádùn mi.
Ẹ ọ̀gá, ẹ má gọ̀ra yín o, ẹ dákun torí
No, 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 o ti help me.
Bẹ́ẹ̀ni.
Jálọ, jálọ, jálọ.
Obìnrin ṣe burú báyìí, wọ́n mọ̀ tí yín mọ̀yàn lọ́rùn tí wọ́n bá rí pé èsè owó ti ń bẹ lọ́wọ́ èèyàn.
Èló náà là ń ná fún wọn náà tó fẹjú mọ́tò yìí.
Ó jẹ wọ́n lógún.
Lóńdó èdè ọlọ́mọ àbàgbèsè ayé mi jẹ́.
Ó jẹ wọ́n lójú ọ̀gá.
Okay. It's alright. Ó ṣe gan, Lado.
Ọlọ́run ní ká kí ọ̀gá. Ṣé ẹ gbàgbé ti fóònù tí mo ní mo fẹ́ rà fún ìyá yìí?
Kékeré ni ẹ máa bẹ order online. Ilé tó ṣe gan, màá tiẹ̀ tún wá ṣe bí S kilo pin yẹn.
Ẹ S20 plus.
Màá wá fún ṣe ní S30 Pro.
Plus.
Ó ti kó mi gan, ó kó mi gan.
Wọ́n máa ṣe nǹkan o. Jọ, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Má má pa mí. Jọ, kí ló tún fa ẹkún? Kí ló fa ẹkún báyìí? Lẹ́yìn tí mo ti ṣèlérí fún ẹ pé àti wọ àtoyún, Ọlọ́run ló máa gbọ́ bùkátà yìí, kì í ṣe mi. Kí ló tún wá fa ẹkún? Kí ló fa rònú báyìí? Kí ló fẹ́ kún?
Màámi, kí ni ò tó fẹ́ kún nú ọ̀gbésí ayé mi? Bí mo ṣe pẹ́ kí n tó má rí tó, pẹ̀lú gbogbo sùúrù mi, mo wá sọ ogún mi rúfẹ́ mi tí mi ò lọ́jọ́ ọ̀la pẹ̀lú ẹ̀. Ah, màámi, tí mo bá wá padà bímọ ọ̀hún, ìgbà wo làwọn ará àdúgbò ní wọ́n sọ wípé mo bímọ tí ò ní bàbá? Ah, ah.
Ṣé ó tán? Tó ti tán?
Màámi.
Ṣó ti tán? Àkọọ́lẹ̀ ò ní tà sí. Jọ, torí Ọlọ́mọ ẹ̀, má ṣeré ẹ̀ léṣe, má pa mí, má pa mí. Ó dáa, kò burú. Ǹjọ́ ò lo gbúròó ẹgbẹ̀yìn?
Ó ti pè darí lé ní kò gbé kọ́ mi.
Àlàdé ò gbé kọ́ rẹ̀?
Kò gbé kọ́ mi.
Kò burú. Màá jẹ́ kó mọ̀ pé mo gbọ́n o. Orí mi pé mi ò ya wèrè o, mo mọ tí mo ṣe o. Mo kàn ń wò ní o. Ah, màá jẹ́wọ́ fún, màá jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, á gbádùn mi tó. Ah, ẹran tó fà tí ọjà ló ń pè nọ́mọ̀. Ọkọ mi, ṣàánú mi, ìṣojú àwọn oníwàpẹ̀. Mo ṣe ṣó fẹ́ máa gbomi lójú mi ni? Ṣó fẹ́ máa gbomi lójú mi ni? Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò ẹ mà.
Ǹlẹ́ o.
Yes ma.
Bóò ni?
Dáadáa ni.
Ṣé mo bọ́ gà ńlé?
Ó wà nílé mà, jẹ́ kí n sọ fún ọ náà.
Yóò làbọ̀ sọ fún ọmọ ṣọ́gà wà ńlé o. Ó ti wà ńlé dúró tiẹ̀.
Ó wà nílé.
Ọ̀gá o! Ọ̀gá! Ẹ kúrọ̀lẹ́ o, èmi ni o. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kọ́ ah, ó tiẹ̀ dá ẹ̀yin méjèèjì lẹ wà ńlé.
Hello.
Kí ló dé tí èmi ẹ́ la ojú ẹ o, ìsáyídà kò yọ ìgò ojú ẹ, èmi ni mò ń pariwo. Ìgbà yẹn ń kọ́, ìwọ ti ṣe nǹkan ariwo. Kò ṣẹ̀mí ẹjọ́, kí ló ṣe jẹ́, kí ló ṣe jọ jẹ́ síra yín?
Ọkọ mi ni ọkọ.
Ọkọ yín ni, ó sì ẹ̀ ti dà.
Kí ni gbogbo
Ó ti dà. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ń bẹ̀rù àti sọ fún yín. Èmi dẹ̀ ti pè ní bàbá ní kọ̀kọ̀ kò gbọ́. Ẹ wo ọmọ yìí. Ọkọ yín ló fún lóyún. Èmi ni wọ́n ń pè ní Saudi alámàlà. Ó wá ń jẹun lọ́dọ̀ wa. Bí àmàlà ṣe wá di oyún nínú ọmọ tèmi kò yé mi. Mo dẹ̀ ti pè ẹ́, o ti jẹ́wọ́ pé ọ̀ ló lóyún. Kó wá gboyún oníyàwó ẹ̀ ò ní jẹ́.
What is this now? Kí gbogbo eléyìí báyìí sìn? Kí ló ń jẹ́ South?
Jẹ́ ní sùúrù. Màmá, ṣe mo tó ṣẹlẹ̀. Ẹ wo ilé. Ẹ máa rí pé ìgbà tẹ̀ ń bọ̀, irú ẹ̀ pọ̀ gan lọ́nà bíbà. Mo believe pé kì í ṣe bíbà yìí.
Yeah, estate rè.
Mi ò lè ṣùgbọ́n àmọ́jú kò wojú ẹni tó ń bá sọ̀rọ̀. Mi ò ṣe mọ́là.
Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bàbá sọ̀sọ̀ sọ̀sọ̀.
Don't talk to my wife like that.
Rẹ́nu sáwùn òpònú. Wọ́n bẹ̀rẹ̀ sọmọ lẹ́yìn tí confirm pé òun lòún lóyún. Ó nítorí ẹ̀ lòun ò ṣe gbà á. Yes.
Kí ni?
Jà wojú mi, kò wojú mi, kò sọ̀rọ̀ fún mi, sọ fún mi, kò sọ pé no.
No, mi ò mọ àwọn eléyìí.
Àwọn èèwọ̀ mèmí rí ẹnu gógó akọ ẹ́.
Look at me and say no. Please look at me.
Honey, no. Ah, ó ní sọ no, mo ti sọ no.
Irọ́ ló pa, ìwọ ló lóyún eléyìí, wá dẹ̀ gbà á. Ó ń tọ́ ẹni òun ló lóyún eléyìí, ó dẹ̀ máa gbà á. Wàá gba oyún eléyìí. Tó o bá gbà á, wàá kan ìdí nídìí iyọ̀.
Can you imagine this?
Ní kíni? Ayé máa jẹ́ aláìlójútì, àgbàyà ó bà lérú eléyìí. Wọ́n bà lérú eléyìí. Ebi wọ́n ti jẹ́wọ́ fèmí pé wọ́n ló ní má kúrò torí oríyàwó ẹ̀. Ebi ó ti jẹ́wọ́.
Ẹ ti wá ṣú ara yín àbí?
Bẹ́ẹ̀ ni o. Ò gbà ní bàbá, ò gbà ń kọ̀kọ̀. Gbangba ló fẹ́, mo dẹ̀ ti gbé sí gbangba.
Ẹ máa gbádùn mi.
Ìwọ kí ló fẹ́ ṣe? Ẹ lọ mú tẹ máa mú bó jábọ̀ ni mo dúró dè yìí. Lọ mú bọ̀, lọ mú bọ̀. Oṣù àgbàyà ló bàrú eléyìí, ló bà lé lórí.
Kí ló dé tó ń ṣe bí oníbàárà ẹ jẹjẹ? Owó tí mo ná, gbogbo owó tí mo ná, ẹ̀ ń gbà, ó ń dùn mọ́ yín.
Gbẹ́nu sọ̀hún.
Ẹ máa gbádùn mi.
Rìsọ́ọ̀tì ẹ̀rẹ́ wàá gbóyún eléyìí.
Honey.
Tó o bá gbà wá, wàá rí nánú kànga.
Dúró, àwọn wo ni? Kí ló ṣẹlẹ̀?
Kí ni o? Ọ gbọ́dọ̀ lọ bá wọn yanjú ẹ̀ ni.
Ọ̀dà, mo ti gbọ́ olórí burúkú kó sì lọ́jọ́ ṣẹnu bí ẹnu ẹran. Mo sì sọ fọ́gà o, wàhálà ilẹ̀kùn ti padà mọ́gà lọ́wọ́. Olórí burúkú tó ṣe ẹ̀ kọ̀pẹ́rẹ́tì náà ṣe jíìnì ń sọ̀rọ̀ bí ìwé bí tó fi búùmù sẹ́nu. Ọ̀gá, àǹtí Àkànkẹ́ olórí burúkú ni wọ́n ti padà báyé ọ̀gá jẹ́ báyìí nínú ilé wọn.
Kí ni mo sọ fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ́ máa lọ sókè, máa lọ, máa lọ lórí tẹ̀fẹ́. Ah! Bí kò tí mo mọ̀, kí ni bí a bá mi perform ṣá? Àlàdé, wá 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 wá, ibo ló ń lọ?
Tí ó náà pípín yẹn, bàbá wèrè ni wọ́n. Àṣẹ mental patient ni wọ́n, psychiatric patient wèrè ni wọ́n. Tó bá bọ́ ṣe ń rojú tó ṣe èmi kọ́ máa lọ gé mi jẹ, mo kúrò wájú ọ̀nà òkè wa tẹ̀tí lé wọn, gate man àti wọn jáde ń sìn by now.
Àlàyé, wọ́n ti padà sọ fún ẹ pé kì í ṣe ibi báyìí.
Yes, exactly.
Àlàdé, Àlàdé, ṣé kì í ṣe ọmọ Àkànkẹ́ tó máa ń pè ẹ́ lóru? Time tí máa fẹ́ make love pẹ̀lú ẹ tó máa calm down, ṣé kì í ṣe ọmọ yẹn rèé?
Wo na kò wo mi.
Oh, so kì í ṣe ọmọ Àkànkẹ́ tó máa jẹ́ pé tí n bá gbóúnjẹ síwájú ẹ̀ tó máa sọ fẹ́mi pé wò ní appetite, ṣé kì í ṣe ọmọ yẹn ló lóyún fún ẹ yìí? No, sọ fún mi pé kì í ṣe ọmọ Àkànkẹ́ olóúnjẹ yẹn nìyẹn.
Yíyẹ mi ò yí mo morúkọ ẹ ní ẹbí ò mọ ẹ ní.
Àkànkẹ́ ti máa rí lórí fóònù ẹ, ó ti gbàgbé àbí?
Mi ò mọ wá tẹ́ kí fẹ́ gbàyàn gbọ́ náà.
Èmi ò fẹ́ gbà ẹ́ gbọ́, wọ́n mi ẹjọ́ bẹ́ẹ̀ rò. Ṣó ti gbọ́? Mo fún ẹ ní wákàtí 4. Lẹ́yìn wákàtí 4 tó o bá jẹ́wọ́ bó ṣe jẹ́ fún mi, gbàdógbàdó àgbowó àgbàdo lọ́wọ́ ẹ, wàá rí pé ìyàwó ti tẹ́lẹ̀ kan ló wà níwájú ẹ.
Àbọ̀ tí kìíní. Kí ni ẹ? Ìṣẹ́ wo ní ìṣẹ́ wo lè ṣẹlẹ̀ gbé fún un? Pé kí ni? Ọ̀gẹ́gẹ́! Pàkíyèsí wọ́n bàálù yín. Kí ni? Get out of here! Ẹ wo máa lọ́ bó tàìmù ẹ lọ́ fún wa pa ẹ́ sí ibà yẹn sínsìn. Get out! Out! Mo fẹ́ mú kí ni báyìí.
Pé mo ti pọ́n ẹ létó, màá jọ báàgì mọ́ ẹ. Màá fi mí lọ. Ṣé pé mò ń sọ fún ẹ? Pọ́n ara ẹ lé o. Àlàdé, pọ́n ara ẹ lé o. Pọ́n ara ẹ lé o. Ìwọ ló kí ni? Ṣí o. Lọ bí Àkànkẹ́ kó máa kó bọ̀ wálé. Ṣebí mi mọ̀ ṣe.
Àǹtí mi, ẹ̀dẹ̀jọ́ ẹ̀ forgive. Ìjọba mi bẹ̀rẹ̀ bá mi.
Kì í forgive eléyìí. Àbí kò sápátàìt. Ó súnmọ́ mi, tó súnmọ́ ṣáà ti lóyún, ó ṣàmọ̀ pé mi ò bímọ. Àbí ṣe bó ti lóyún, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Ó kù wà tọ́lọ́. Kó ẹrù gbẹ́rù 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 fún mi kó jẹ́ ká lọ, kó máa tẹ̀lé Àkànkẹ́ lóúnjẹ lọ.
Please, honey. Please, honey, jọ. Ọlọ́run mo fi bẹ̀ o. Sórí gbogbo ọ̀rọ̀ tó rà ilẹ̀ lọ la máa
Ṣé láti fún mi jàre?
Àyànjú ẹsẹ̀, àyànjú ẹ̀, I promise you.
Kó ẹrù fún mi, kẹ́rù fún mi tẹ́ o.
Tó bá lọ báyìí, gbogbo ìgbésí àmì máa empty ni.
Kò lè empty, ṣe bá Àkànkẹ́ wà. Idiot.
Kai. Ooh. Ah. Mo ti ń fúyẹ́ bọ̀. Wọ́n mọ̀ ti ṣe púpọ̀ fún ní ayé mi náà. Tí ò sínú ayé mi kò sáládé. Mi ò lólùmọ̀ràn, mi ò lólùmọ̀ràn rárá. Ah! Ìyá Àkànkẹ́, ìyá Àkànkẹ́, Àkànkẹ́, èmi lè fi sípò yìí. Ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹni tó bá ní kí la á ṣe, òun la máa ṣe hàn.
Eré a máa wẹlẹ́kọ títí alẹ́ ní a.
Àtọ́ba tẹ́lẹ̀ lórúkọ mi ń jẹ́ Bàbá Ọba of Ikola land.
Kábíyèsí o. Ẹ expect pé kí n fi gbogbo àwọn nǹkan tí mò ń ṣe sílẹ̀ kí n sọ pé mo fẹ́ wá jẹun?
Kí ló fẹ́ fọmọ kékeré yìí ṣe?
Arúgbó ni kí n fẹ́, kí n máa fẹ́ jẹ gbóná wí ẹ̀jẹ̀ gbóná.
O lè rò wí kò lè lo láìwẹ̀ pẹ̀lú bàbá yìí.
Ṣé ó yẹ kó jẹ́ ìwọ ló wà dalé mi rú? Tó jẹ́ bẹ̀rẹ̀ ní day one gangan tọmọ ìwọlé ló bẹ̀rẹ̀.
Àwọn ọjà tá a supply, wọ́n ti dá padà o. Àwọn òyìnbó yẹn sọ pé àwọn ò fẹ́ mọ́.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni? Ṣé o mọ̀ wípé láti bí ọjọ́ 3 nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́ mọ́?
Mi ò rò pé ó yẹ kẹ́ ẹ jókòó tẹ́tẹ́rẹ́ sá o.
Ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ jókòó sí nínú ilé yìí tí kò bá sí gbogbo ilé?
Gbogbo ibi tí mò ń dé láyé yìí, wọ́n ní ìyá ọba ló wà bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí wọ́n má máa fọwọ́ àdá ṣe yẹ̀yẹ́.
Ó ti ẹrù condition ẹsẹ̀ mi.
Sọ̀gbọ́n lágbàáyé condition. Ẹ jẹ́ ká tí mi. Bàbá ọba ti yan nǹkan bí tọwọ́ rẹ̀ ò jẹ́ ní kágbọ̀n.
Ọ̀rọ̀ àbùkù ni, ẹ̀yin ò mọ̀ pé ilé ọlá làbùkù wá káàkiri.
Sórí ìyàwó ẹ̀ tó wà nílé yẹn, mo fẹ́ kó lè jáde.
Àyìnlá.
Bẹ́ẹ̀.
Ṣé tó ló ń fẹ́ nù? Ẹ ṣe fún o. Mo dúró lẹ́nu géètì tí ọ̀kadà gbé lọ. Ọ̀kadà yẹn ò tí ì rìn jẹ̀rẹ̀ báyìí tí mo ti géètì padà báyìí, ara mi gbé pọ́n ni. Mo tún ń confam fún ẹ, mo rí confam àjẹpọ́nbélé nìyá rẹ̀.
Ṣapá kàǹkà solórí ògbé ṣeré ewé àgbà o.
Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Jìgbìnì dé ayáwó, àwo tí ò gbọ́ fá aṣọ ń dè mọ́rùn. Jìgbìnì dé o, ayáwó.
Ifá ní mo dọlọ́lá lónìí, wọ́n ló ti daṣẹ́ iṣẹ́ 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 Èdùmàrè o. Àfàìlà ọjọ́, àfàìlé oṣù, wọ́n ní má lè oṣù, ìyẹn ò sí láyé afẹ́ni tí ò ní lè bá. Wọ́n ní mo di jìngbìnì lónìí àyàwó.